Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rójú ìránṣẹ́ Ọlọ́run tájọ́ mọ́ túkọ̀ abala àkọ́kọ́ tòní. Àwọn sì ni Venerable Doctor Olówósùsì Samson Ọlátúndé. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé púpọ̀, olóòtú.
Inú wa dùn láti gbà yín lálejò lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ pé mà kú ọjọ́ ìsinmi o.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wà láàyè lónìí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi jákèjádò orílẹ̀-èdè ayé, mo kí yín pé ẹ kú ọjọ́ ìsinmi. Ọlọ́run ló bùn yín lẹ́mìí tẹ́ fi wà láàyè. Bí ò bá ṣe ti Ọlọ́run ní kí ni àwa ìbá wí lónìí? Oore ọ̀fẹ́ rẹ̀ ló tó fún wa tó mú wa dúró lérú àkókò yìí. Oore ọ̀fẹ́ yìí ò sì ní dágbére fún wa.
Àmín. Ẹ ṣé púpọ̀, Venerable. Àkórí tí a fẹ́ bu àwọn èèyàn gbọ́ lónìí, ó ní ṣe pẹ̀lú ìdágẹ́gẹ́ ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lọ́wọ́. Kódà oyún inú gan fẹ́ẹ̀ mọ tí orílẹ̀-èdè yìí ń dojú kọ lọ́wọ́lọ́wọ́. Ṣọ́wọ́n gógó owó oúnjẹ ní ká sọ ni tàbí tepo. Ọrọ̀ ajé ọ̀hún bó ti tabára alé náà ló tabára oko. Kò fẹ́ẹ̀ sẹ́nìkan tí ò fẹ́ẹ̀ nímọ̀ lára rẹ̀ lórílẹ̀-èdè yìí lọ́wọ́. Bó ti kàn wọ́n tálákà náà ló kàn wọ́n olówó náà o, nítorí pé gbogbo wa náà la jọ ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé ó kángun sẹ́nìkan ju ẹnìkan lọ. Venerable, ẹni ọ̀wọ̀, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ lórí àkòrí tí mo pè ní kí ni tá a lè pè ní ojúṣe Kìrìsìtẹ́nì ìyún lórí òjòrí àti ní ojúṣe ìjọ Ọlọ́run ńlá papọ̀ nírú àkókò bí èyí tí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ń tó da gẹ́gẹ́, tó dàbí ẹni pé ó dẹnu kọlẹ̀, tá a mọ bí àáyá sí. Torí wípé àwọn ìròyìn kan ṣẹlẹ̀ rí bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. A rí ìránṣẹ́ Ọlọ́run kan, wòlíì tó jẹ́ Ọládélé, wòlíì Ọládélé ìyẹn tí kò má dàbí pàǹpolówó ọjà fúnjọ wọn, bá dárúkọ ọjọ́ wọn, ni wọ́n pe àwọn èèyàn jáde pé ẹ ń bá fẹ́ fi 5,000, bá fi 10,000, tó sáà pé ìyá wọn wọ́n ti máa ń pe ọ́tà kọ̀ ṣọ́ọ̀ṣì pé kan jáde wá. Làwọn èèyàn sì jáde. Nígbà wá jáde tán, àwọn èèyàn retí pé yóò gbowó lọ́wọ́ àwọn, ló bá wí fún ọ pé irú àkókò ìkọlà ń gbowó lọ́wọ́ àwọn àjọ. Torí náà, ẹ kọjá lọ sí àdúgbò yín, ẹ kọjá lọ sí àwọn ilé yín, àwọn tó dàbí ẹni pé wọn ò rọ́wọ́ họrí láwùjọ, ẹ lọ rèé bù wọ́n náà wọn owó tẹ́ ti pinnu pé ẹ yọ̀ǹda fúnjọ Ọlọ́run. Kò ju bí ọ̀sẹ̀ kan náà sí la rí olùṣọ́ àgùntàn bàbá Kúmúyì náà, làwọn náà tún gbé dárú àṣà bẹ́ẹ̀ tán ní tọ́bọkùnrin ń ṣe pé n tó dáa ní ó sì yẹ kí ìjọ Ọlọ́run ó kì lẹ́yìn lákòókò yìí. Kí wọ́n gbà yín lákòókò, ẹni ọ̀wọ̀, ṣé irú ipò wo, ìyàwó ní Kìrìsìtẹ́nì àti ìjọ Ọlọ́run tí wọ́n kọ sí ìdágẹ́gẹ́ ọrọ̀ ajé orílẹ̀-èdè lọ́wọ́, àti irú ìgbésẹ̀ táwọn ìránṣẹ́ Ọlọ́run ní ká gbé yìí, ǹjẹ́ ṣé ó bá Bíbélì mu, ṣé ó tọ̀nà, bó ọwọ́ òsì ni àwọn ìjọ tó kù náà ni wọ́n fi gbà?
Ẹ ṣé, olóòtú. Láti ìpilẹ̀ṣẹ̀ ní orílẹ̀ ayé ti ní àwọn ìṣòro tiwọn. Ìṣòro ti orílẹ̀-èdè kan ó lè yàtọ̀ sí orílẹ̀-èdè mìíràn. Nígbà tí ayé bá wà, ìgbà irúgbìn, ìgbà ìkórè, ìgbà ìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ní sílẹ̀. Kò jẹ́ kàyéfì pé à ń dojúkọ ìṣòro ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀. A sì mọ̀ pé àkókò ni. Àkókò yìí tó bá wá, ó tún máa lọ. Ó yẹ kí àwa gan tá bá jẹ́ onígbàgbọ́ ká ní ìfọ̀kànbalẹ̀ tó dáa nínú Ọlọ́run. Ojúṣe onígbàgbọ́, ojúṣe Kìrìsìtẹ́nì gangan tẹ́ ń sọ ni pé èkíní, a ní láti mọ̀ pé Ọlọ́run ló ní àkóso gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run nìkan ṣo la sì lè ké pè. Ojúṣe wa ní láti gbàdúrà, ìyẹn làkọ́kọ́. Mo sì wòye akàn sọ ìṣòro ọrọ̀ ajé dẹnu kọlẹ̀, àríjẹ àrí àbí bá ṣe ń olúkúlùkù ṣáà ń pariwo. Ṣé ìṣòro tiwa ti tó ti àwọn ará Samaria, níbi tó jẹ́ pé ńgbà tán ọ̀rọ̀ oúnjẹ jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí pa ọmọ wọn jẹ?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìṣòro yìí, tẹ bá sì wo ìṣòro Samaria, ṣé ọba Samaria ló tán ìṣòro? Ó máa yà mí lẹ́nu kẹ́ máa sọ pé Tinubu ló ṣe kíní ìṣeré àlóyè jẹjẹ Tinubu. Tinubu, kí ni Tinubu fẹ́ ṣe? Òun gan ní ìṣòro tiẹ̀. Òun gan ìṣòro ni. Láìsí Ọlọ́run, kò sí ẹni tó lè tán ìṣòro Nàìjíríà. Nígbà tí ó pin mọ́ wọn ní Samaria, Ọlọ́run náà ké pè. Àsọtẹ́lẹ̀ wòlíì Ọlọ́run ni Ọlọ́run pé Ọlọ́run máa sọ ọ̀hún dọ̀pọ̀. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì la ní láti kẹ́kọ̀ọ́ tó jinlẹ̀, ká sì ní òye Ọlọ́run. Mo ti lọ sí ọ̀pọ̀lọpọ̀ church tó jẹ́ pé tèpètèpè tàdúrà náà fi máa gbowó lọ́wọ́ ọmọ ọ̀jọ́ pé tó o bá mú kó gbogbo owó àpò rẹ sílẹ̀, kí gbogbo ẹ̀ lérò àkókò yìí wọ́n mọ̀ pé àtilẹ̀ rí ti àpò wa kó lẹ̀. Bó bá ní kán kó gbogbo owó àpò sílẹ̀, wọn ò kó lẹ̀.
Owó ọ̀gán wa dà gan wá fẹ́ kó lẹ̀.
Wòlíì yẹn gan ó lè mọ̀ pé àwọn tó fẹ́ wá yẹn pé owó tó kàn wọ́n kàn pledge ni, wọn ò ní, wọn ò lówó ọ̀hún ló ní kán lọ máa fún wọn níta. Ní ìsìnríkà nínú Bíbélì gan, method tá a máa ń pe ẹnì kan, ẹ jáde, ìwọ tó ní 10,000, ìwọ tó ní 5,000, máa jáde. Gbogbo ẹ̀ kò sí nínú Bíbélì.
Àríkànú Bíbélì
Gimmick ni, craft.
Craftiness
Òun là ń lò ní church. Lérú àkókò yìí náà, ẹ ti mọ báwọn ìjọ ṣe ń ṣe. Ìgbà mìíràn táwọn èèyàn ò mọyì ọ̀rọ̀ Ọlọ́run, ohun kan tó wù wá la máa gbé síwájú wọn.
Ìgbà kan tí òkúkú yá wọn náà.
Kò yé wọn. Ṣe rí, bóyá ẹlòmíràn ní ẹ má tún san ìdá mẹ́wàá sí chọ́ọ̀chì mọ́, ẹ má kí ni pé ẹ má mú nǹkan kan wá sí chọ́ọ̀chì. Aláìmọye ọ̀rọ̀ Ọlọ́run ni. Níbo ni fi èyí dán mi wò wà tí Ọlọ́run ní fi èyí dán mi wò, bí èmi ò bá ní ṣí fèrèsé ọ̀run kí n sì tú ìbùkún dà sílẹ̀? Irú àlùfáà tàbí wòlíì bẹ́ẹ̀, ó fẹ́ kí àwọn ènìyàn kan pàdánù ìbùkún Ọlọ́run. Irú ẹ̀kọ́ bẹ́ẹ̀ kò jinlẹ̀ nínú Bíbélì. Ẹ bá mi sọ fún wọn kán tó kán lọ ka ìwé Málákì orí 3, kán kà dáadáa. Tí ẹ bá wo Málákì orí 3, ẹsẹ̀ 10, ó ní kán mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé mi. Irú ìdámẹ́wàá àti ọrẹ, ó ní bí èmi kò bá ní lè ṣí ọ̀run kí n bùkún fún yín. Ńgbà tá a bá mú ọrẹ yìí wá, bó tilẹ̀ kéré, nígbà tí Jésù, wọ́n sọ pé ṣé opó kan ó mú ọrẹ wá, Jésù jókòó fẹjúmọ́, ó mọ nǹkan tó ń ṣe, ó sì ní obìnrin yẹn pé ó ní ìbùkún ju kékeré ló ní o. Ó ṣeé ṣe kó jẹ́ gbogbo nǹkan tó ní ló mú wá, ó sì ní ìbùkún, gba ìbùkún. Ó ti ṣẹlẹ̀ nígbà àwọn wòlíì tó jẹ́ pé wọ́n á ní nǹkan tẹ́nìyẹn ní gbogbo eléyìí tó ló ṣẹ́kù yẹn kó mú wá. Tó bá sì mú wá, Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí bùkún, bùkún, bùkún. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ní olóye ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe rí kí àkókò ìyàn tó tó eléyìí kó tó dé, ìjọ Ọlọ́run ti ń ṣe ètò láti inú Bíbélì. Tẹ́ bá ka ìtàn ìṣe àwọn apọ́stélì dáadáa, ẹ rí àkókò kan tó ní ẹni tó bá ní ilẹ̀ kó tà á kókó wá.
Wọ́n sì dá gbogbo ọjọ́ sọ́rí ẹsẹ̀.
Wọ́n kó síbẹ̀, wọ́n ní kò sì sí ẹni tí ó jẹ́ aláìní.
Àwọn àpọ́stélì náà sì ṣe é bó ti tọ́ àti bó ti yẹ. Bàbá, ẹ jẹ́ wọn béèrè lónìí, mo ní béèrè méjì níbi ọbọ̀rọ̀ délẹ̀ kan, n ò ní gbàgbé, n ó béèrè béèrè kan, àmọ́ ẹ jẹ́ n sáré béèrè lè kó má di pé n ó gbàgbé. Níbi ọ̀rọ̀ iṣẹ́ àwọn àpọ́stélì tẹ́ mẹ́nu báyìí, a sì bá lọ́dọ̀ àwọn àpọ́stélì nítòótọ́ pẹ̀lú àkọsílẹ̀ tá a kà nínú ìwé mímọ́ pé ńgbà wọ́n dá àwọn nǹkan ọ̀hún jọ, wọ́n pín lórí òjòrí, wọ́n lẹ́nìkan ò ṣaláì ní, gbogbo wọn la rí pé wọ́n ní. Ṣùgbọ́n lóde òní, ǹjẹ́ àwọn adarí wa, ǹjẹ́ àwọn olùṣọ́ àgùntàn yìí, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń ṣe é bí àwọn àpọ́stélì ṣe ṣe? Ṣé tá bá ní ká dá nǹkan jọ báyìí ti àwọn adarí wa báyìí ní ìsìn láwọn tá à ń wò yìí, ǹjẹ́ wọ́n lè pín ní pé kẹ́nìkan má ní àní tó? Ṣé wọn ò mọ fárí apá kan dá kan sí lónìí? A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ tó jẹ́ wípé owó ìjọ la fi kọ́lé ìwé, A fi kọ́ yunifásitì, a kọ́ àwọn nǹkan kan tó wá jẹ́ wípé àwọn ọmọ àjọbọ̀ ń gan wà lé wọn ò lè lọ rú ilé ìwé bẹ́ẹ̀. Ǹjẹ́ ní ìsinyìí, ǹjẹ́ àwọn adarí wa nínú ìgbàgbọ́, ṣé wọ́n tiẹ̀ ń ṣe bí àwọn àpòstélì ọ̀hún ti ń ṣe?
Mo lè sọ pé àwọn adarí wa, wọ́n ń ṣe bí àwọn àpọ́sítélì tí ń ṣe. Kí nìdí?
Ọ̀dà, ẹ ṣáà wò.
Mi ì fẹ́ ṣe ìdájọ́ wọn. Ọlọ́run lá dá wọn lẹ́jọ́.
Ẹ bàbá, ṣùgbọ́n alẹ́ tọ́ náà Bíbélì sọ wípé a lè bá wọn wí.
Eléyìí táwa rí nìkan la lè sọ.
Ẹ̀hẹ́n, tí mo fẹ́ ká sọ náà nù.
Ọ̀pọ̀lọpọ̀ ṣe rí ẹran ara yìí, ó yìí lo àwọn alàgbà ìjọ. Kì í ṣe àwọn ọmọ ìjọ nìkan lẹ́ran ara lò. A rí alàgbà ìjọ tó jẹ́ pé owó ìjọ á fi ra jet, á fi ra nǹkan tó wù ú, á sì máa gbádùn ẹ̀. Mo sì mọ̀ pé tálákà sì wà níbẹ̀ tí ò náà ní tálákà àti aláìní. Irú wọn, ẹran ara ló yìí lò wọ́n. Ohun tí wọ́n sì pàdánù ni pé wọn ò gba ẹ̀mí mímọ́ láàyè láti darí wọn bíi ti àwọn àpọ́stélì. Ẹ̀mí mímọ́ ló darí àwọn àpọ́stélì. Ṣùgbọ́n lónìí, nǹkan mìíràn ló ń darí ọ̀pọ̀lọpọ̀ olórí.
Ẹ ṣé bàbá, torí àkókò, ẹ jẹ́ n béèrè ìbéèrè lẹ́ẹ̀kì má bàa gbàgbé. Nígbà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tí ń ṣẹlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí, ẹ lọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè nírú ẹ̀ ti ṣe pé ó lè jẹ́ pé ọ̀nà àrà ọ̀tọ̀ ló ń gbà aṣọ ń kálukú o. Ẹ sì wá mẹ́nu bà orílẹ̀-èdè kan tí a pè ní Syria nínú ìwé mímọ́, bó tiẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè wọn wà náà títí dòní olónìí, pé ọ̀rọ̀ wọn dá ó dé kòríta kan tó ń bẹ̀rẹ̀ sí ń pọmọ ara wọn jẹ. Ẹ wá sọ wípé ṣé ọba kọ́ ló tán ṣòro wọn? Ẹlẹ́ni tọ́lọ́run lò láti tán ṣòro wọn, ẹni wòlíì ni. Ǹjẹ́ a rírò àwọn wòlíì bẹ́ẹ̀ lákòókò yìí? Bàbá ń sọ wípé Tinubu ò lè tán ṣòro wa, bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé Tinubu kọ́ ló tán ṣòro ta wá ni àwa ta ni ẹni a lè gbójú okùn lè báyìí pé nínú àwọn, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti fẹ́ẹ́ di wòlíì tán, bí aláfẹ́ ẹ̀rá gbolé kan báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò ní wòlíì. Bẹ́ẹ̀ bá bí ilé alẹ́ wòlíì lòun, bẹ́ẹ̀ bá bí tètè wọn á ní wòlíì lòun. Wòlíì wo la wá ní lórílẹ̀‐èdè yìí báyìí tẹ́ rò pé ó lè dé bí àwọn wòlíì ìgbàanì bí Èlíṣà tàbí Èlíjà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣe, olótùú. Ohun tí mo mọ̀ ni pé Ọlọ́run ló máa ń yan wòlíì. Kì í ṣe wòlíì tí àwọn politician yàn. Àwọn politician, wọ́n yan wòlíì mìíràn fúnra wọn. Wọ́n máa sọ̀sọ́ tẹ́lẹ̀, ìwọ lá wọlé, ìwọ lá ṣubú.
Bí ààbò ti yan àwọn kan tí wa tó kó wọn tí wa tó ń sọ tẹ́lẹ̀.
Ó ní iye owó tí wọ́n ń gbà. They are national prophets. Wọ́n gbowó lọ́wọ́ àwọn politician yẹn. Kì í ṣe Ọlọ́run ló yàn wọ́n. Wọ́n fẹ́ wọ́n gba iṣẹ́ fúnra wọn gẹ́gẹ́ bí wòlíì ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wòlíì tọ́lọ́run yàn, Amos, ṣé Amos ni?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ó lọ sí school wòlíì. Àgbẹ̀ pọ́nrán ni. Ọlọ́run sì lò láti sọ tẹ́lẹ̀ fún àwọn orílẹ̀-èdè bíi márùn-ún tó yí Ísírẹ́lì ká. Ọ̀rọ̀ rẹ̀ sì ṣẹ. Ṣùgbọ́n àwọn wòlíì jẹun jẹun ni mo rí tó pọ̀ jù báyìí. Jẹ́ Jẹ́, in fact, first eléyìí tó ń kọ́kọ́ ṣe ni tiwọn àti ọmọ wọn.
Àwọn wòlíì àpò ara wọn.
Ẹlòmíràn gan ti kọ́ will gbogbo chọ́ọ̀chì yẹn, ilẹ̀ chọ́ọ̀chì tí òun àtàwọn ọmọ ẹ̀ ni. Àwa kan dúró sókè bí à ń wò wọ́n, wọ́n ti ṣe ìjọ yìí nìkan, ó ní yunifásitì, ó ní kọ́lẹ́jì, tàwọn ọmọ wọn ni, kì í ṣe ti ìjọ.
Kì í ṣe
So àwọn ò ṣẹlẹ̀ tó kan tìjọ.
Bẹ́ẹ̀ sì rí, ìjọ Ọlọ́run lásìkò Bẹ́ẹ̀ ni ìjọ Ọlọ́run ṣe wá di ìjọ ẹnìkan tó dúró.
Ohun nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó dìgbà tí Ọlọ́run fúnra ẹ̀ bá yan wòlíì tó fẹ́ kó gbà wá. Tá a bá ń wo àwọn tá a pè ní wòlíì olórí ẹ̀sìn yìí, wọn ò lè gbà wá o. Kò sí nǹkan kan tán lè ṣe.
Lákòótán bàbá, ẹni tẹ́ ń sọ ń kúkú rédò ní wípé àti ní wòlíì báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wòlíì tá a ní kì í ṣe àwọn wòlíì tó fẹ́ gbà wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò lè sọ òtítọ́ ẹyọ kan. Nígbà tán bá ti lọ governor's house, Wọ́n gba envelope, wọ́n gba portfolio, wọ́n lọ sí ọ̀dọ̀ Tinubu gan, ó ń ṣe sàrà, ó yìí ń ṣe díẹ̀díẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀.
Wọ́n ti jẹ́ dòdò.
Tó bá ti jẹ́ ìyìn gẹ́gẹ́ bí olótùú, tẹ bá dọ̀dọ̀ Tinubu sí, tẹ wọlé, tẹ gba portfolio, ẹ ní tún sọ̀rọ̀ pé àwa ta ìyà jẹ wá ní kaftan àti nílẹ̀ Nàìjíríà.
Ẹ bá ti dọ́dọ̀ wọn, tó dọ́dọ̀ olóṣèlú tó ti gbowó, ó ti jẹ́ dodo.
Àpò
Yorùbá ní lè sọ òdodo mọ́.
Kò sí òdodo kan. Kí ló fẹ́ sọ?
Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ká dúró ti rí nínú ìgbàgbọ́ ọ̀ká sí i.
Nǹkan tí mò ń sọ ni pé àwọn díẹ̀ tó lè sọ̀rọ̀ tó sọ̀ọ́tọ̀ yẹn, ṣe là ń fìyà jẹ wọ́n. In fact, a lè ti church wọn, a lè talẹ̀ church wọn ní Nàìjíríà kan má tilẹ̀ operate mọ́. Àní gbúròó wọn. Eléyìí tó burú jù ni pé ọ̀rẹ́ wọn tó jẹ́ Kìrìsìtẹ́nì kò ní gbèjà wọn mọ́. Àwọn tó jọ ń ṣe pọ̀ nígbà táwọn ti gba tiwọn, wọn ò ní dá sí ẹ wọn lálàṣejù ni. Ó dìgbà tí Ọlọ́run bá gbé oníṣẹ́ rẹ̀ dìde tó jẹ́ pé a lè gbà wá, a lè sọ àsọtẹ́lẹ̀ tó jẹ́ pé kò sí ẹni tó lè kojú ẹ̀. Bí ò bá jẹ́ pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni tó lè ṣe àtúnṣe.
Ẹ ṣé bàbá. Níbi ọ̀rọ̀ wa dé dúró yìí, ẹ sọ wípé bàbá ríjọ Ọlọ́run tó sọ wípé àwọn ọrẹ àti ìdá mẹ́wàá tá a bá mú wáyé, pé tá a bá lè ní ká fi bójútó àwọn aláìní láwùjọ, ojú wo lẹ fi ríṣẹ́ rò pé kò tọ̀nà ni? Pé èyí tí àwa ìránṣẹ́ Ọlọ́run tá a fi di wípé ẹ máa mú wá, ẹ máa mú wá nìkan tán sì rí àwọn pé torí gẹ́gẹ́ bí bàbá Kúmúyì tó tiẹ̀ sọ ní tiwọn ni pé wọ́n ní ìjọ ti ní owó tó wáyé lákòókò yìí, pé àkókò láti fún àwọn tí ò ní láwùjọ ni. Ṣé ẹ rò pé n tí ò ṣe rò pé n tí ò dáa ni àbí n tó dáa ni? Ojú wo lẹ fi ráàrin?
Ẹ ṣe púpọ̀. Ọ̀nà méjì ló pín sí. Bàbá Kúmúyì ọ̀jọ̀gbọ́n ni, ó sì ní ẹ̀mí Ọlọ́run. Ohun tó ṣe yẹn, ohun tẹ̀mí Ọlọ́run ní kó ṣe ló ṣe. Èkíní, mo sọ lẹ́ẹ̀kan, kì í ṣe pé ó sọ pé ẹ má tún mú ìdá mẹ́wàá wá sí chọ́ọ̀chì mọ́, ẹ má mú ọrẹ wá sí chọ́ọ̀chì mọ́, ẹ lọ́ọ́ máa tọ́jú ara yín àbí tọ́jú aláìní. Kì í ṣe bẹ́ẹ̀ ló sọ. Ohun tó sọ ni pé ó tó àkókò láti tọ́jú àwọn aláìní, pé òun fúnra ẹ̀ ó wá fi ara ẹ̀ kọ́kọ́ ṣe àpẹẹrẹ. Jẹ́rí pé olórí nìyẹn tó jẹ́ pé ó fẹ́ kàn ṣe nǹkan kan, ó ní owó tó fún òun, àwọn ẹ̀bùn tó ń gbà, nǹkan kan, ó ní gbogbo ẹ̀, ó ní kàn fi tọ́jú àwọn aláìní. Tọwọ́ ẹ̀ gangan ló kọ́kọ́ kólẹ̀ láti fi àpẹẹrẹ lélẹ̀ fún àwọn
káwọn èèyàn lè tẹ̀lé.
So that ó in fact kì í ṣe pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí nǹkan ò le tó báyà ní ìjọ Ọlọ́run tó jẹ́ pé a máa ń kó àwọn nǹkan kan jọ, owó tá a dá, a máa ń ya ìtọ́sọ́nà fún àwọn aláìní, àwọn tá a máa fún ní scholarship, àwọn tá a máa fún lóúnjẹ, àwọn tá a máa fún nílé, fún láṣọ, àwọn onírúurú. Ó ti wà láti ìbẹ̀rẹ̀. Àwọn ènìyàn ló kùnà láti tẹ̀lé bàtà ní Ọlọ́run. Àwọn owó tá a níyẹn, mo rí bíṣọ̀bù, archbishop tó jẹ́ pé gbogbo nǹkan tó ní láyé nígbà tó ń ṣiṣẹ́, ó wí ilé ẹ̀ fún ìjọ, ó ní kó máa fi tọ́jú ìjọ Ọlọ́run, kò sì tí ì kú. Mo ní kan tó ìwà láàyè, ó ti rìtáyà, afẹ́ ti tó bí 20 ọdún. Ẹrù ẹ̀, guest house tó ní, school kan tó dálẹ̀, every estate ẹ̀, ó ní kó máa fún church, kò mú ẹyọ kan nínú ẹ̀. Nǹkan tó sì ń rí bẹ́ẹ̀, ó ní kó máa fi tọ́jú àwọn aláìní, àwọn òjíṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bàbá.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn.
Ojú mo fẹ́ béèrè wáyé ni pé a rí àpẹẹrẹ rere táwọn ro tí irú àwọn adarí bẹ́ẹ̀ fi kalẹ̀ báyìí nínú àwọn tẹ̀sẹ̀ sọ tán yìí, lẹ́ni tó lè wíìlì gbogbo ogun rẹ̀ tó sì wà láyé tó lóun yọ̀ǹda fún ìjọ Ọlọ́run. Ǹjẹ́ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tá àárín lóde òní, ní gbogbo ìjọ ni o, ǹjẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run bí akápò wọn ní ìránṣẹ́ Ọlọ́run gbàlódé yìí, ǹjẹ́ a lè rí àpẹẹrẹ bẹ́ẹ̀ láyé wọn nínú tá à ń rí?
Ṣe rí, ẹ má jẹ́ kí á dá wọn lẹ́bi. Bíbélì sọ pé àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀, wọn ò ní ìmọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olórí mìíràn tó lọ dájọ́lẹ̀, tó ń gbé aṣọ tó fine àti tó ń gbé jeep, tó ń wọ kókó, tó ń lo jet, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò ní ìmọ̀. Wọ́n kàn débẹ̀ dá iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ gẹ́gẹ́ bí company, gẹ́gẹ́ bí irú iléeṣẹ́ tó jẹ́ pé ó ń gbowó wọlé. Òye ọ̀rọ̀ Ọlọ́run yẹn kò yé wọn. Ṣé bàbá tí ò lẹ́kọ̀ọ́ ló fẹ́ kọ́ ọmọ? Bàbá tó jẹ́ pé ó ti Pé 70 years, ó yìí hùwà baby. Ṣé òun ló fẹ́ kọ́ àwọn ọmọ kan lè hùwà àgbà? Ọ̀pọ̀lọpọ̀ tí ò lóye yìí làwọn olórí ta ní lónìí. Wọn ò sì mọ bó ṣe máa kọ́ wa bá ṣe ń fi fúnni. Olórí ní láti jẹ́ àpẹẹrẹ rere, kó sì fi àpẹẹrẹ rere lélẹ̀. Níbi tí nǹkan ìdojúrú dé yìí, àwọn ìjọ mìíràn tẹ̀rù pé wọn ò gbóná, wọn ò ṣe tìmtìm, wọ́n máa ń ṣe nǹkan tá à ń pè ní ọrẹ láti fi tọ́jú àwọn àwọn aláìní, nítorí pé wọ́n mọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìbùkún ni fún ẹni tó ń pèsè fún olókùn àti aláìní, Ọlọ́run Olúwa yóò gbà á nígbà ìpọ́njú.
tí
Irú ìpinnu yẹn, tẹ́ bá kẹ wo ìwé Òwe orí 19 ẹsẹ̀ 17, àbí ìwé Òwe orí 21 ẹsẹ̀ 13 àti 14, kẹ wo irú àwọn nǹkan tó kọ síbẹ̀. Nígbà tí a bá tilẹ̀ ń fi fún àwọn aláìní, ó ní àwọn Ọlọ́run ni.
Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 13, ó lẹ́nikẹ́ni tí ó bá dẹtí rẹ̀ sí igbe olùpọ́njú, òun fúnra rẹ̀ yóò ké pẹ̀lú, ṣùgbọ́n a kì yóò gbọ́ ní ọrẹ ìkọ̀kọ̀.
So ẹni tí ó bá tó bá ṣe ìrànlọ́wọ́ fún aláìní, the old translation yẹn, ó ní ẹnikẹ́ni tó bá fi fún olókùn àti aláìní, Olúwa yóò gbà á nígbà ìpọ́njú. Nígbà tó bá jẹ́ pé kò ní, ẹsẹ̀ 17, chapter 19, ó ti ní ẹni tó bá ń fi fún tó
Ó ní ẹni tí ó ṣàánú fún tálákà, Olúwa ni ó ṣe é fún, àti ìṣeun rẹ̀ yóò san án padà fún un.
Ó wín Ọlọ́run ni. Irú eléyìí tó ṣe yẹn, Ọlọ́run máa san padà fún nítorí pé ó ṣàánú fún tálákà àti irú yẹn. Ìjọ Ọlọ́run ní láti jí ju ti tẹ́lẹ̀ rí lọ, kán ní àgbékalẹ̀ kan tí wọ́n ń bójútó aláìní. Àwọn mìíràn tó wọṣọ tó ń rìn, arẹ́ni tó ní mọ́tò méjì sílẹ̀ tí ò lè repo, tó jẹ́sẹ̀ ló fi rìn wá sí church. Mo tilẹ̀ rí àgbàlagbà kan tí ò rówó fi wọkọ̀ padà lọ sílé, ó sì ní mọ́tò méjì sílé, kò lówó taxi. Gbogbo ọ̀nà yìí la ní láti wá wò, ká máa dá sí àwọn aláìní, ká kọ́ àwọn ọmọ ọ̀jọ́ wa bọ́n ṣe é fi fún aláìní. Kì í ṣe kọ́kàn kákan máa kó ọrọ̀ jọ. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá tilẹ̀ kó ọrọ̀ jọ yìí, tá a bá kú, ta ló máa
Bíbélì sọ wípé ó ní aṣiwèrè kó ọrọ̀ jọ ńlá ẹ̀mẹ́ni tí ó.
Kò mẹ́ni tá a nà. Ẹlòmíràn lọ́mọ ló máa ṣe who told you? Ta ló sọ pọ̀ mọ́ ẹ̀yẹn tó rí even ládùúgbò wa bí?
Bí Sólómọ́nì ti gbọ́n tó, bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ gbọ̀ tó.
Kò sí bá ṣe Kò sí bá a ṣe ṣe ládùúgbò wa bí a ti ní bàbá mi sì kú, ìyá mi sì kú, káwọn ọmọ ẹ tó dé, wọ́n ti pín ogún tán. Àánú wọn ṣe mí lọ́pọ̀lọpọ̀ nítorí pé wọn kò rí ìran iwájú.
Ìran ọjọ́ iwájú.
A ní láti kọ́ àwọn òǹtẹ̀lé Jésù bá ṣe ń fi fúnni, pàápàá láti fi tọ́jú aláìní.
Aláìní.
Ah, inú mi dùn sí bàbá kan lọ́dún yìí, ọdún tó kọjá yìí. Nígbà tí nǹkan le, ó wá wo àárín ìjọ, ó ní kán lọ ra ráìsì, ó pín fún gbogbo ọmọ ìjọ. Èmi tilẹ̀ wá sọ pé kí ni reason? Ṣé gbogbo àwọn àgbààgbà ìjọ yìí, irú àwọn bàbá tó jókòó, iṣẹ́ wọ́n nídìí ráìsì? Nígbà tí mo máa gbé kalẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n ní gbogbo wa la nídìí ráìsì o. Wọ́n ní ráìsì tí wọ́n báyìí o. Mo ní pé àwọn ò tí ì jẹ ráìsì láti bí oṣù kan nínú ilé.
Sẹ́yìn ò sí mọ̀.
Àánú wá ṣe mí. Bàbá yìí ó ru wá sókè tó bẹ́ẹ̀, ó gbé odidi 1 million kalẹ̀. Ó ní ká lọ fi ra àpò ráìsì. A ṣáà fi ra àpò ráìsì bíi 21. A sì pín fún gbogbo ọmọ ọjọ́. Tẹ bá rí ayọ̀ tí àwọn èèyàn fi ń gbé rọ́bà báàgì, tí inú wọn ń dùn.
Tọ́ máa bọ̀ ní ìjọsìn ní Sunday tó tẹ̀lé gan, tayọ̀tayọ̀ ni wọ́n mọ̀ fi bọ̀.
Oh my God. Àwọn kan gan tó gbọ́ pé wọ́n gba ráìsì lọ́sẹ̀ tó kọjá, ṣe náà ń sábọ̀ ní chọ́ọ̀chì. Àwọn tí ò wá chọ́ọ̀chì rí, wọ́n bẹ̀rẹ̀ sí wá sí chọ́ọ̀chì.
Bí gbogbo ìjọba lè tẹ̀lé irú àpẹẹrẹ yìí, báwo ni ìbá ṣe dáa tó?
Káì. Gbogbo ẹnì kọ̀ọ̀kan pàápàá kó tàlẹ́ àpẹẹrẹ yìí.
Bẹ́ẹ̀ ni.
A rí ẹni tó jẹ́ pé àpò gàrí 2 péré ló lágbára láti kó wá. Tó bá kó wá, ẹnìkan ti kó àpò gàrí wá tá a pín, tí mo rí àwọn tó wá ń gba gàrí, Mo bẹ̀rẹ̀ sí í sunkún ni pé ṣé irú ẹni yìí lè máa ní ìdí gàrí? Àwọn ènìyàn, ebi ń pa wọ́n nílẹ̀ Nàìjíríà, lórílẹ̀‐èdè wa.
Kíjọ ó dìde kó ló
Ìjọ ò gbọ́dọ̀ sùn. Ká kówó ká ní akànkó sápò afẹ́, à ń kọ́lé, à ń ra mọ́tò.
Àwọn kan ń kọ́ cathedral báyìí.
Oh my God. Àwọn tó ṣẹ̀ ń kọ́ cathedral, èmi kọ́ lákọ̀wọ́ pé wọn ò tilẹ̀ lè kọ́. Ẹ mọ iye tápò sìmẹ́ǹtì sọ láti 5,000 lọ sí 12,000.
12,000.
Ṣé wọn ti dáṣẹ́ dúró ní cathedral tó ń kọ́ báyìí? Eléyìí tó yẹ kó jẹ́ iṣẹ́ wa ni pé ká kọ́ àwọn ènìyàn, kì í ṣe block.
Ilé kọ́ ní kókó.
Flock. Flock ló yẹ ká kọ́.
La build, Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe block.
Kì í ṣe ilé.
Ó dìgbà tí òye àwọn ènìyàn wa, àti kékeré àti ńlá, tó bá mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé we are to build the flock, not the block.
And Ẹ ṣé bàbá, torí àkókò wọn ti ń pè wá nílé agbára, ó ní ká jẹun pẹ́ lẹ́nu wọn fa ọ̀nà fún un náà ni ò jẹ́. Ẹ bàbá wa Venerable Olówóṣùsì Samson Ọlátúndé lọ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mọ́ látẹ̀kàn tá a sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ la pè ní ojúṣe Kìrìsìtẹ́nì àtijọ́ Ọlọ́run nírú àkókò tí ọrọ̀ ajé dagẹ́gẹ́ lórílẹ̀‐èdè yìí ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ látẹ̀kan ni wọ́n sì ti ń fi Bíbélì bá wa tàn mọ́lẹ̀ sọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ó ta kókó. Bó bá lóhunkóhun láti bí wá lórí àkòrí yìí lórí ètò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè lọ́gàtẹ́ bá pè á náà ni a sì dá yín lóhùn. Bàbá, inú wa dùn pé a gbà yín lálejò lónìí tẹ̀sí jẹ́ wa, a sì lérò pé wá tún pè yín lọ́jọ́ míì kó ẹ̀ tún jẹ́ wa lórí ètò.
Ẹ ṣe púpọ̀.
Ẹ bá dúpẹ́, ẹ bá kí dágbére fún ọmọ Ọlọ́run.
Ẹ̀yin gbogbo tẹ́ wò wá níbi gbogbo tẹ́ ti ń wò wá, ẹ ṣe púpọ̀. Ẹ jẹ́ ká fi ìgbàgbọ́ wa múlẹ̀ nínú Ọlọ́run. Àkókò tá a máa ń ṣe ìgbàgbọ́ ṣekúṣẹyẹ ó ti kọjá. Ẹni bá fẹ́ dúró kó dúró, ẹni tí ò bá fẹ́ dúró kó yà fò jáde. Àkókò yìí ló yẹ ká mọ onígbàgbọ́ yàtọ̀, ká mọ ẹni tó fẹ́ sin Ọlọ́run àtẹni tó ń lọ sọ́run àti ẹni tó jẹ́ pé ó kàn wá wòran. Yóò dára fún wa. A ó mórí délé lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé púpọ̀ bàbá Venerable Doctor. A mọ̀ pé lọ́jọ́ mi ìpàtó pé wọ́n torí ọ̀rẹ́ àkókò wa. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà bá fi padà dé ìlérí náà ní máa gorí afẹ́fẹ́ lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Ẹ má yìí kò ń bẹ́ẹ̀, mò ń padà bọ̀.